Ti wọ́n sí Nàìjíríà. Ẹ lọ wo láti èní lọ títí ọdún máa fi parí, gbogbo wa la máa ní ayọ̀. Ẹ kú oríire yìí tẹ́ wá o.
Ajé wá mi wá o. Odò olúworojì, olúworojì wórówóró ẹ́. Ajé wá mi wá o. Ẹni ajé bá faraba lódò lówó ló dọlọ́rọ̀ o, lódò níre gbogbo. Mo fọwọ́ bàjẹ́ owó o, mo fọwọ́ bowó ajé o, jẹ́ ní ẹ lọ́wọ́ o ajé, màmá jẹ́ ní ẹ lọ́rùn láyé o. Olówó la alájẹ́ òdélé ayé, alájẹ́ ló lówó lóde ọ̀run. Orí mi tètè là kọ́ jẹ́ mi là o ajé, kọ́ jẹ́ mi là o, orí mi tètè là kọ́ jẹ́ mi là o ajé. Mo fọwọ́ bàjẹ́ owó o, mo fọwọ́ bowó o ajé o, jẹ́ ní ẹ lọ́wọ́ o ajé, màmá jẹ́ ní ẹ lọ́rùn láyé o. Olówó la alájẹ́ òdélé ayé, alájẹ́ ló lówó lóde ọ̀run. Orí mi tètè là kọ́ jẹ́ mi là o ajé, kọ́ jẹ́ mi là o, orí mi tètè là kọ́ jẹ́ mi là o ajé. Onísọ̀ ibòjì o, ajé olókun àjíkí olú.
Àjọ̀dún àríyé mọ́tò àárín bá o, bàbá ìmọ̀ta o. Ọdún lè fà àtijọ́, òsì lè fà àtijọ́, adáfẹ́ lórí, ìbẹ̀rẹ̀ mọ̀ká, ọdún ọdún kan, lásẹ̀gùn ọ̀tà, yàrá yóò di, wọ́n lè mọ̀tẹ́ tí ìjà bá lù ẹ̀. Àwọn tàbí ìsìn.
Lẹ́ni ní o, kó bí ẹni tajú, ìdílé òsèǹdì pé lọ́kọ̀ Ọ̀rúnmìlà, bàbá máa kó ráyè yéré, ìrere náà jẹ́ fún ọjẹ́já, àtọ̀kùntọ̀kùn náà jẹ́ rẹ́rìn lá, náà ló ń sowó, òun ló ń sọmọ. Ajé o, ọmọ jẹ́ ń jèrè. Ẹ máa jèrè láàárọ̀ kábíyèsí, ẹ jèrè lọ́sàn-án, ẹ jèrè lálẹ́, láti àbúlé yìí ṣe bùgbé, ìlú tó wà kò ní kó bẹ́ẹ̀ o. Ojú rẹ o, olóògbé òjé, ẹlẹ́nu tẹ́tẹ́, sàsámẹ́kù sọ̀rọ̀, kábọ̀ kó ṣẹ́nu o, kó lọ fọ́jú ọ̀tá, ọ̀tá lé, ọ̀tá òde, abọ́nisẹ́, amánisẹ́, abánidárò, ọ̀tá ọ̀tá àkọ́kọ́, ọ̀tá bàbà, kó lọ bá ṣẹ́gun ẹ o. Ẹlẹ́ni bá ti kọ́ burúkú wo kábíyèsí wa kójú rẹ̀ kó fọ́ o. Kó fọ́, kó fọ́ o, ojú wọn kó mọ̀ fọ́ o. Ojú ẹjọ́ fọ́ méjì kójú wọn mọ̀ fọ́ o. Kó mọ̀ fọ́ máa yan o. Ẹnu wọn kó gùn wá o.
Wórí aláṣẹ.
Wórí aláṣẹ. Wórí aláṣẹ.
Ọba bí ó.
Àṣẹ́gun ọ̀tá, àárẹ̀yìn òdì, ọ̀tá ilé àkú, kòkó àkú, téńté ìjà lọ́run, ìpàdé àkáyé, ìtòrí gbẹ̀rù, oníránṣẹ́ ra gbogbo ẹ̀, èmi ní àkókò ọ̀pọ̀ ọ̀sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Jẹ́ ní ẹ lọ́wọ́ o ajé, màmá jẹ́ ní ẹ lọ́rùn láyé o. Olówó la alájẹ́ òdélé ayé, alájẹ́ ló lówó lóde ọ̀run. Orí mi tètè là kọ́ jẹ́ mi là o ajé, kọ́ jẹ́ mi là o, orí mi tètè là kọ́ jẹ́ mi là o ajé.
Ajé olókun o.
Sẹ́yìn. Cameraman, please. Wọ́n ní.
Ẹ̀jẹ̀ sún sẹ́yìn o. Ẹ̀jẹ̀ bá sún sẹ́yìn.
Wọ́n ní kẹsùn sẹ́yìn, kábíyèsí ní kẹsùn sẹ́yìn, kámẹ́rà.
Wó wó òtìfẹ́ kú sí òfin bàbá àfẹ̀jì àti òfin àdé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀ àṣẹ apẹ́ lẹ́nu ọba àwọn ọmọ kó jíire lóko lé ó wà fòrògbòdò kó jíire nísàlẹ̀ bọ́ọ̀lù bá ti jíire àbùṣebùṣe ibi ara pápá.
Ní agbára Olódùmarè, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá lẹ́yìn, ẹ máa padà sílé láyọ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ dájú wípé a ti ṣe ọdún ọdún yìí, ẹ dẹ̀ ní ní ìrora mọ́, ẹ dẹ̀ ní tọrọ jẹ mọ́, ẹ dẹ̀ ní tọrọ mu mọ́. Gbogbo ohun tẹ́ sọ náà ṣe fún yín. Ìgbà tá ló sì dájẹ́, Elédùmarè gbọ́ àdúrà wa gan. Elédùmarè sọ fún wa wípé láti èyí lọ a ti wà ní New Nigeria, wípé ojú titun, ojú ayọ̀ ó ti mọ́ sí Nàìjíríà. Ẹ lọ wo láti èyí lọ títí ọdún máa fi parí, gbogbo wa la máa ní ayọ̀. Ẹ kú oríire yìí tẹ́ wá o, gbogbo owó tó fún yín, ẹ má fi jẹun o, ẹ lọ fi sínú gbogbo wọ́dúrópù yín, inú owó yín, inú kóló yín. Ẹ rí i pé ọdún tó ń bọ̀, mọ́tò kẹ̀mbẹ̀kẹ̀mbẹ̀, ilé tuntun, ọmọ tuntun, ayọ̀ tuntun, oríire tuntun, gbogbo ẹ̀ náà fún àjogún fún yín. Gbogbo ìtẹ̀lé wa láyọ̀, ẹ kúrẹ̀ láyọ̀ o, ayé òní tún yín dá o. Ẹni tó wojú Ọlọ́run fọmọ, Ọlọ́run á fún lọ́mọ. Ẹni tó wojú Ọlọ́run fún ọkọ, ọkọ wà bí o, Ọlọ́run á fún lọ́kọ.
Ajé wà important. Ajé jẹ́ òrìṣà, òrìṣà kan ajé gangan lọ́lọ́run ẹni. Ẹ̀gbọ́n wọn ni ajé wọlé mi o, mo ti wọlé ajé, ajé wọlé mi o, ọba ìkúnlẹ̀ o, ajé yálé mi o, mo ti dọmọ ìyẹn kan. Ajé jẹ́ nǹkan téèyàn ò gbọ́dọ̀ má ní lọ́wọ́. Ajé jẹ́ nǹkan tá a gbọ́dọ̀ má rí. Ajé jẹ́ nǹkan tá a gbọ́dọ̀ má ṣe. Ìmọ̀ràn tí mo ní díẹ̀ ṣókí ni o, especially àwọn ọmọ akékèké. Ìmọ̀ràn ni pé ká má yẹ kí àṣà ó parun, torí wọ́n ní ìṣẹ̀ṣe lágbà lóòótọ́ o, ìṣẹ̀ṣe aláṣẹ ara ìṣẹ̀ṣe lajé wà, ìṣẹ̀ṣe làgbà. Ẹ̀yin tó láyé ẹ fún wa léèrè ṣe, ìṣẹ̀ṣe làgbà nílẹ̀ yìí o. Àwọn ọmọ wa tó ń bọ̀ sí, ká má jẹ́ kí ẹ̀sìn kó gba àṣà lọ́wọ́ wa. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ ní nǹkan mi.
Wáṣẹ̀ nìyẹn, nítorí ajé nílẹ̀ Ifẹ̀ ènìyàn ní ọdọọdún náà dẹ̀ ń ṣe àwọn akọni wa tó ti lọ nínú wọn lajé wà. So bá a dẹ̀ ṣe ń ṣe láti gbáyé ti dáyé nìyẹn. Bàbá wa Ọọ̀ni Jìgbìnìbí àtẹ Àkún Òpìkí Arìnkílẹ̀mí, ọba tó gbé àṣà lárugẹ ni. Òun náà dẹ̀ ni gbogbo àwọn ọmọ Yorùbá náà ń tẹ̀lé, nítorí ìṣẹ̀ṣe òun ni àgbà ẹ̀sìn. Ó dẹ̀ dáa ká máa ṣe é, nítorí òun gangan l'Elédùmarè ní ká máa ṣe. Gbogbo àwọn ọmọ Yorùbá, bó bá ṣàdúrà nídìí ajé, wàá rájé jẹun. Tó bá ní kó o bọ̀gún, ọ̀nà á là fún ọ. Tó bá ní kó o bèṣù, èṣù á ṣẹ́gun fún ọ. Kò yẹ ká gbàgbé àṣà àti ìṣẹ̀ṣe.
Nítorí òun gangan la kọ́dá, òun náà la ṣẹ̀dá.
Ajé jẹ́ nǹkan tó dáa láti máa ṣe. Ó dáa kéèyàn máa, especially nínú gbogbo àwọn òrìṣà, ọdún ajé jẹ́ pàtàkì, ó jẹ́ ọ̀kan gbòógì tó yẹ kéèyàn máa ṣe, tó jẹ́ pé ọdún ajé yẹn gbogbo àwọn òrìṣà náà tara ẹ̀ dìde. Mi fún àwọn ènìyàn ní pé nínú gbogbo òrìṣà pátápátá tá a bá ní, kó jẹ́ ká máa gbé ọdún ajé ga, ká máa bọ ajé bó ṣe yẹ ká bọ, ká máa ṣe bó ṣe yẹ kó rí, kó lè rí bó ṣe yẹ kó rí. Ti ṣe ó ṣe pàtàkì, kò dáa ká gbé àṣà ilẹ̀ wa ká gbé tì sẹ́gbẹ̀ẹ́. Tòótọ́ ojú ti làbọ̀, ó yẹ kí ó jẹ́ pé àṣà àti ìṣe yìí kò yẹ kó parun látọwọ́ wa. Àṣà àti ìṣe jẹ́ nǹkan pàtàkì tó yẹ pé tí wọ́n bá rí lára èèyàn, ó máa ń gbé ẹwà ògo, ó máa ń gbé ẹwà yọ lára èèyàn. Tí èèyàn bá múra bí oníṣẹ̀ṣe, ó máa ń gbé yọ. Àṣà àti ìṣe yìí ó dáa púpọ̀, ó dáa ká máa bọ àwọn òrìṣà wa bó ṣe gbà àti bó ṣe tọ́.
Ọdún ajé jẹ́ ọdún àbáláyé, ọdún àwọn baba ńlá baba wa, ọdún tí ó ti wà látìgbà ìwáṣẹ̀ tí wọ́n dẹ̀ ti ṣe títí di wákàtí yìí. Ìmọ̀ràn mi fún gbogbo ọmọ Yorùbá nílé Èkó ni pé ẹ má jẹ́ kí a gbàgbé àṣà. Àṣà wà, ẹ̀sìn wà. Ẹ má jẹ́ ká gbàgbé àṣà wa nílẹ̀ Yorùbá.
Ọdún tó ní ìtumọ̀ tó dẹ̀ làmìlaka ní Ilé-Ifẹ̀, tó dẹ̀ jẹ́ pé gbogbo òrìṣà pátápátá ló máa ń túyàyà túyàyà lọ ṣe ọdún ajé, torí tí kò bá sí ajé kò sí bá ṣe fẹ́ kẹ́ irúnmọlẹ̀ wa. Ajé ló ṣàgbà, ló fi jẹ́ pé à ń fi àgbà fún ajé nípa wípé ká lè rí owó fi máa kẹ́ ìmọ̀lẹ̀. Mo wá rọ gbogbo wa, mo wá bẹ̀ gbogbo wa pátápátá káàkiri òde àgbáláyé pátápátá pé kí a má máa ba ajé jẹ́, tàbí ká máa fi ojú ajé gbolẹ̀, tàbí kí a máa ba owó tí à ń ná jẹ́, tàbí ká máa fi gbolẹ̀, tàbí ká máa ná ní ìná ìyà, ká máa fi ṣe oore kí ajé lè máa fi lé wa ṣe bùgbé, kó lè máa fi òdèdè wa ṣe bùgbé. Ẹ wo bí bàbá wa Onírìṣà bí wọ́n ṣe máa ń ṣèkẹ́ ajé, bí wọ́n ṣe ń kẹ́ ajé tó, bẹ́ẹ̀ ni ajé ṣe ń fi Ilé Ifẹ̀ ṣe bùgbé, tí ó ń fi òdèdè wa ṣe bùgbé. Kò sí ẹnikẹ́ni tó bá tẹsẹ̀ wọfẹ̀ tàbí kó wá gbé ní Ilé Ifẹ̀ tó máa wá ajé tì, torí pé a mọ value ajé, a dẹ̀ máa ń pọ́n ajé lé dáadáa. Mo wá ń rọ̀ wá kẹ́ jẹ́ ká máa pọ́n ajé lé dáadáa kí ajé kó lè fi lè wa ṣe bùgbé. Mo bẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá nílẹ̀ yìí tàbí ní òkè òkun, àwọn tí wọ́n sì gbọ́ èdè wa ni tàbí àwọn tí wọn ò gbọ́ Yorùbá mọ́, wípé ìṣe wa, ìṣẹ̀ṣe wa, ó ní àgbà ohunkóhun, ó ní ká mú ní ọ̀kúnkúndùn. Nǹkan tí wọ́n bí mọ́ wa ní, nǹkan tí wọ́n fi dá wa ní, omi tí wọ́n fi mọ̀ wá ní, omi tí wọ́n fi mọ̀ wá ní. Tó yẹ pé kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe tí a lè rìn kọjá nílànà nǹkan yìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo wa, mo rọ̀ wá kí a má pa àṣà àti ìṣe wa tì. Àṣà àti ìṣe wa ní, ẹ jẹ́ ká ṣe é kí Elédùmarè náà kó lè máa gbà wá, kó lè máa ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè.
Well, culture is very, very important. It's an heritage which we have inherited. And the best thing we can do to it is just to maintain it. We cannot remove from it, we cannot add to it. We have to maintain it for sustainability because the whole of the world, it's about exchange of baton. It's like running a race, a relay, whereby you get the baton from somebody, you run your own, you give it back to somebody. It now depends. How did you get it? How are you running it? How do you intend to give it to somebody that is coming?